Wáyé báyìí ni. Ó dẹ̀ pa ọ́ fún mi, o sí ò dẹ̀ pa ọ́ fún mi. Ó dẹ̀ dúró látàárọ̀. Máa wọ̀ máa wọ̀ wáyé tó bá dé bá ọ̀ ní bá mi. Ṣé kó ìyàwó lọ́mọ ni? Máa wọ̀ wo tí bá wo lè dá mi tó sì lọ lè dá mi tó látàárọ̀ lè dá mi tó sì lọ. Láì kó máa ṣe fún ẹ. Ó lè
You are honey and proud, ó tún pariwo wèrè.
Jọgọdọ!
Orí burúkú.
Sálàyé!
Láti bo.
Ẹ dá wọn lóhùn. Ẹ̀yin mọ́mọ́ kọ mi. Ẹ̀lẹ́ sí òsì. Ọmọ kọ mi. Ẹ̀lẹ́.
Farabalẹ̀, àbá tìjà wà ó ti yẹ.
Sí òsì tẹ wàá nù kéjì bí ajá. Ẹ sá fún wọn ni. A sá fún wọn. Ah! Ayé mi o. Jogodo, ó sì já mi ń bàtà. Sísì yìí ṣe lọ́wọ́ já mi ń bàtà pọ̀. Ah! Ayé rẹ̀ ta sá.
Ṣàlàyé ojú ra wọn lọ.
Ṣé bèbí òkè ni ẹ lọ́tọ́?
Ẹ bá ní mọ̀jẹ̀ bá pa àtọ̀gbọ̀nà. Wọ́n sì kẹ́ bá fún yìí.
O bá ti yà wá, ẹ ti mọ àwọn ọmọ ìjọba. Ẹ tó bá dẹ̀ mọ ọmọ ìjọba, ìjọba kan ló nà. Wọ́n fi mọ́jẹ wá sókè. Ó là kọ́kọ́ fi níbi wá. Ìdílé rẹ̀ fi rí vice president. Ẹ ti lé àwọn ọmọ wa. Ẹ̀dẹ̀ ní láti gba àwọn ọmọ yẹn padà. Bí bẹ́ẹ̀ kọ́, ó máa kẹ́ ní jù báyìí lọ. Kó má bàa kẹ́ ní àbẹ̀ fi wá. Ìyẹn ní kọ́kọ́ o. Ẹ ó yá, speaker.
Gẹ́gẹ́ bí speaker lé àwọn anìkadẹ́ kò mọ̀ wípé àwọn olóyìnbó pé kinní kan ní increment of salary, táwọn ọmọ yẹn bá ti ń dé, owó ọgbọ́dọ̀ gọ̀bọ̀ ẹ̀ times two ni o.
Sí wàhálà, ọ̀rẹ́ la ò mọ̀ ṣe, a ò ní jà.
Ọ̀rọ̀ tá a sọ yìí, ẹ sáré gbà yìí, èmi ò láì kíkí èèyàn sáré máa accept defeat báyẹn o. Ara ti ń fún mi o. Tẹ̀bá rẹ̀ bẹ́ẹ̀ ló máa tàn wá káwọn ọmọ yẹn wá débi tó má padà mẹ́jọ ẹ wá. Àwọn mẹ́jọ pé à ń pẹ́ nìkan kan síbi fọ́jọ́ 7. Fọ́jọ́ 7. Ah, kí ló wá yẹ?
Kí ló wá yẹ?
Kò sí wàhálà, ẹ pè kò sí wàhálà.
Jẹ́ fẹ́ ta sá. Jẹ́ fẹ́ yẹ̀ ni. O fẹ́ sọ̀fọ̀ sílẹ̀ kẹ́ni. Wọ́n lè sọ̀rọ̀ mi o. Jẹ́ dá fèsì fẹ́ dìrà mi jẹ́jẹ́ o.
Èlé local government ẹni kó fèsì federal ó ju allocation lọ sọ́dọ̀ ẹ̀ mọ́. Tinubu bá tún bí nǹkan màá lówó tẹ̀ fún Jogodo kó máa bọ̀ ní.
Ẹ bá díẹ̀ ní ẹ̀bà pupa ní mọ̀jẹ̀ wọ́n kọ̀ báyìí.
Ó jẹ̀bà ẹ̀ gbàtẹ́ ti gbà báyìí ní káwọn ọmọdé kan sáà.
Ẹ mú bí àjáde kóró ní bí àjáde.
Ọlọ́sìn lọ́dún wọlé kó kọ́ tí jáde fún àjọ àwọn olóko.
Wọ́n ní ẹ lọ kọ́ tí wọ́n jọ gbọ́dọ̀. Lọ fi fùfú rẹ̀ kọ́ sí wa, olóògùn fùfú rẹ̀ kọ́ sí wa.
Ọlọ́fẹ́ bá ti ń jẹ́ ni olórí burúkú ni yín ni. Àkílẹ̀ ẹ forí burúkú ẹ fún yín náà. Ìjọba ọjọ́ kan lásán la gbélé yín lọ́wọ́. Mo rán yín iṣẹ́ ẹ̀ jíṣẹ́ fún mi, kí ló ṣẹlẹ̀ gan?
Ọmọ àdúgbò mi lè wojú ẹ, kò yé mi.
Yí ẹ báwo, iṣẹ́ tí mo rán yín kọ́?
Ọmọ àdúgbò mi mọ̀ pé yẹn ni gẹ́gẹ́ bí presido tó ti fò jẹ́ẹ̀tì lọ, ó yá wá gbélé lẹ̀ fáwa tí vice president wà ń bẹ̀, èmi náà gẹ́gẹ́ bí speaker mo gbà tọ̀lẹ́.
Ọ̀gbẹ́ni, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ọ̀gá mo fẹ́ gbọ́.
Ọmọ àdúgbò Adébẹ̀ àbójú yá ẹ̀jẹ̀. Ó gbọ̀n ni ṣàlàyé gbọ̀n, ó gbọ̀n gidi gan. Ó fọ́ fún Adé kó máa mọ̀ wípé àwọn ọmọ yẹn tó lé lọ yẹn o, ọmọ àdúgbò ni wọ́n bí lọ sáwà o. Adé kó kọ́kọ́ mọ̀ yẹn pé ó máa gbà wọ́n padà.
Normal.
Ó tún wá ní gbà wọ́n padà lásán, tó bá tún wá dé gẹ́gẹ́ bóyá sọ fún wa, ó máa increment owó payment wọn.
Ó bẹ́ẹ̀ tà.
Wọ́n dẹ̀ gbà sí, ó gbà sí.
Ó gbà sí yín lẹ́nu.
Ó fún wa lọ́tí, ó jókòó, ó bá wa ní dialogue. Àdúgbò. Ìjọba lẹ̀ àwọn jíjẹ́.
Iye kí la gbà.
Ẹ ṣe ń sọ̀rọ̀ bọ́tà ń kọ́.
Ọ̀tá ìyẹn ò yé mi o, ọmọ yẹn kàn máa ń rìn crayfish kiri ní ọ̀pọ̀ gọ̀ jẹ́ mú mi díẹ̀.
Anyway, ẹ kọ́ fún yín nígbó. Ẹ kọ́ fún yín lọ́tí.
Ó gbé mu tí mo mọ̀ ọ́ jẹ dé.
Ẹ jáde lọ.
Mo ti fẹ́ travel ayé.
Mú fún ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi àtàtà. Bó o ní? Pẹ̀lẹ́ sóta.
Olúwa ṣe.
Pẹ̀lẹ́ kúṣẹ́.
Ah ah, mo ti arrive náà lẹ́ẹ̀kan. Wọ́n rí pẹ́ fi wẹ̀ wá shut down.
O ti wá bí tẹ́lẹ̀?
Ah ah, ṣe bá ti já mọ̀ tẹ́lẹ̀.
Ta ló wá bá?
Èyí báyẹn náà ni mo ṣe ń sọ pé wọ́n shut ẹ̀ down. Ya.
Mo lọ ọjà ni.
Oh.
Ẹ mo lọ ọjà ni, mo lọ rajà.
I didn't know.
Mo ṣẹ̀ dé ni.
Ah, Olúwa ṣeun. Pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́.
Nígbà mo wá lẹ́ẹ̀kan, mo rí banners tí wọ́n kó síbí. Mo wá wò pé ah, ṣé Alájọkẹ́ mi ti ń ta bàtà páàmù ọkùnrin tó be precise.
Olórí bàtà.
Mo rí páàmù colour white.
Ta ló kó síbẹ̀?
Ah, ẹ̀yà yìí náà láàbì ńgbà yẹn pé ṣọ́ọ̀bù ẹ̀ ní.
Kò yé mi ni.
Ah, èyà torí gbà mo wá ń gbọ́ ariwo oríṣiríṣi. Mo ń gbọ́ ush ah Madam Sade ó ní ah bó ṣe ń ṣe lórí ush tell me wetin dey.
Ìyá Múfú ò ń pariwo.
Your body, your body, your body o. Ó yẹ kó fún orí ah ah.
Jọ gbogbo ariwo tó ń sọ ìta ló pa á.
Ah, Olúwa ṣeun.
Ẹ ìyá Múfú.
Ibi náà mo ti ń gbáriwo.
Àbóyá àwọn eku ni.
Ah.
Ẹ torí ládùúgbò náà wọ́n sọ fún mi, wọ́n ní tí n bá lọ lé tán páwọn eku máa ń pariwo, wọ́n máa ń ṣeré pa.
That's right, lọ́sàn-án gan.
Sọ́sàn ló wá ni.
Òru mo wá, ṣé bá ṣe pàdé lọ́sàn-án náà mo wá tí mo gbàjọ.
Ah, má bínú. Àbóyá àwọn ará àdúgbò ni kò tiẹ̀ rí mọ́ wó.
Èmi gan ò mọ̀ pé àwọn eku tí ń ṣe dọ́gì. Èmi ò sọ pé kú ń sọ̀rọ̀ ni mò ń gbọ́ Núrù rún mi mẹ́gbẹ̀ẹ́ Núrù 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 ó tóbi jù, ó le jù, ó ga jù, tó tóbi tó yìí.
Ìyá Múfú ó pariwo.
Mọ́ndé mọ́ndé wàá wọ kàn mọ́ndé.
Ìyá Múfú, kí ni gbogbo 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 kò yé pariwo. Gbogbo ya máa.
Wá làágùn bá.
Ó ṣe ń ṣe lágbo ara. Gbogbo infection tó ti lọ injection sí. Tó kọ tí ò lọ jẹ́ tètè gbé bọ́dì yẹ. Ó máa bọ̀ lọ́dọ̀ ṣàlàyé. Màmá fún ẹ lágbo tó máa wò ẹ sọ o. Obìnrin ò bá nípọn nípọn bíi flèkì, ìyẹn ò kàn mí. Àgbo ṣàlàyé máa fi dọ́sẹ̀ rí àfún. Ọ̀pá ẹ̀yìn pẹ̀lú àfàtọ́. Lápò kẹ́míkà pọ̀ lọ́dọ̀ ṣàlàyé. Ọmọ tí mo bá ṣe ó máa kígbe ìsàlẹ̀ ń ro mí.